Kilarigbo Live TV.
Lábẹ́ àdúrà yìí, a fi olórí orílẹ̀-èdè wa tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, a fi lé wọ Ọlọ́run lọ́wọ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìwọ ni ó Ọlọ́run. Tinubu kọ́ o. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló tètè lé bàbá yìí lórí pé kò ní rí di lọ. Ìwọ Ọlọ́run ló fètè tiẹ̀ borí tiwọn. Aráàlú ti wá yàn án pé kó lọ bọ́ sórí àga. Ọlọ́run o, gbogbo tí ìjánikulẹ̀ téèyàn kì í fi rí orí àga náà jókòó sí, Olúwa má fi ṣàdánwò fún bàbá náà. Gbogbo ogun yẹ́nyẹ́, ogun alẹ́ ni má dẹ̀yìn, ogun téèyàn sá fún tí ò padà, Olúwa fún bàbá náà bá wà lé wọn lẹ́pa. Máa rí àwọn ogun náà lẹ́pa. Sì wọ́n débù jókòó yẹn. Kó o sì bá wọn jókòó síbẹ̀. Kó o sì bá wọn ṣèjọba náà. Kí ara tùlú, kí ara dẹ̀lú. Kó o fi gborúkọ ẹ láṣìírí. Ọlọ́run, ìwọ ló dá àlàáfíà kì í lò ó. Bọ́lá Ahmed Tinubu láti ro orí wọn tó fi gbé nǹkan ẹsẹ̀, Olúwa sọ di àlàáfíà lórílẹ̀‐èdè yìí. Olúwa sọ wọ́n dọ̀rẹ́ bàbá. Jẹ́ kí ẹ̀mí wọn rọ̀ fún bàbá náà, kí wọ́n lè rí ìjọba Nàìjíríà ṣe. Olúwa jó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó wá jọ fẹ́ ṣèjọba náà, máa yàn ọ̀dàlẹ̀ láàrin wọn. Àwọn tí ó kùnṣẹ́ náà lọ́wọ́, tí ògo bàbá náà fi yọ kiri ayé sí dáadáa, Olúwa bá wa kó wọn tíṣẹ́ náà. Ọlọ́ agbára rẹ, ọlọ́ ògo rẹ, ọlọ́ àṣẹ rẹ. Lagos State táwa wà ní ẹ̀, Ọlọ́run mọ́mà yóò bàjẹ́. Orígun mẹ́rẹ̀ẹ̀rin Lagos State, ẹ gbà wá o, má jẹ́ wọ̀bẹ̀ Ọlọ́run. Tá a bá rí àwọn tó ń dáná ogun sí Lagos State lábẹ́ ní ìsìn, gbogbo ẹni tá a bí nínú obìnrin àbí a gbé e jáde nínú obìnrin tó bá sọ pé kí gbàmígbàmí wo orígun mẹ́rẹ̀ẹ̀rin Lagos State, ẹlẹ́dẹ̀ẹ́ ohun tí wọ́n máa rán tí Lagos State ó fi nísìmí, Olúwa gbélé wọn lọ́wọ́. Bí Lagos State lọ́kàn balẹ̀, ìdààmúdàbò mẹ́jọ bá Lagos State. Gómìnà wa Babájídé Olúṣọlá Sanwó-Olú àti Ọbáfẹ́mi Hamzat tó jẹ́ igbákejì wọn, Olúwa dúró tì wọ́n. Kún wọn lọ́wọ́, báwọn ṣèjọba náà kó gúnrégé, kó dára. Olúwa yóò rí bẹ́ẹ̀, Olúwa yóò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, MC Olúọmọ, ó dọ̀wọ́ ẹ̀ o, ó dọ̀wọ́ ẹ̀ o, ó dọ̀wọ́ ẹ̀ o. Ìwọ ló fi gbèsè ayé bàbá yìí dára lé o. Ọlọ́run o, gbogbo MC Olúọmọ má jẹ́ ó kàpátá o. Ara ta ní fún wa nílẹ̀ Yorùbá, ẹlẹ́dàá má jò wó o. Gbogbo tó bá lẹ́yìn tí Olúọmọ lòun ó wò ó, Olúwa bá wa wò wọ́n dá. Ọlọ́ agbára rẹ̀, ọlọ́ ògo rẹ̀, ọlọ́ àṣẹ rẹ̀, ìdùnnú gbogbo ọgbà, ẹ̀rí tí ò ní níbànújẹ́ nínú, Olúwa jọ bẹ̀rẹ̀ sí lọ́jọ́. Gbogbo àwọn tí wọ́n jọ wá wábí lẹ́nu, tí wọ́n wá tẹ̀yẹ pẹ̀lú àfíìsì ọwọ́ ìbànújẹ́, tó bá jẹ́ pé sàárà ni wọ́n pin ìgbà nínú ẹ̀, àbúrò ní tẹ̀tẹ̀ nígbà. Ìwọlé ní ayọ̀ ni ó já sí, ìpadà sílẹ̀ ẹ̀yìn ni ó já sí. Ọ̀làdá ìlà ìlàlá. Bismillahir Rahmanir Rahim. Allahu nuru samawati wal ardi. Mathalu nurihi kamishkatin fiha misbahun misbah. Fihi zujajatin zujaja. Hatta kawkabu duriyyu yuqadu min shajaratin mubarakati zaytunatin la sharqiyyatin wala gharbiyya. Lam tamsashu narun nurun wala nurun. Yahdi Allahu li nurihi man yasha. Yadribu Allahu al-amthala lin-nas. Wallahu bikulli shay'in alim. Wallahu bikulli shay'in alim. Wallahu bikulli shay'in alim. La hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
La hawla
ولا قوة إلا بالله.
Méjì ẹ̀dá ọ̀gá lẹ́mísí. Ẹ wá bí kọ́ mọ́mọ́ mi. Mi ò mọ bí ẹjọ́ kan ni ó yẹ kí n kí yín. Bí ẹ ti ń ṣe ẹni ẹ máa ṣe o, ẹ fọ̀ dálẹ̀.
Ẹ jẹ́ wọ́n máa lé yín wọ̀n ní báyìí dẹ́bi dágbére báyìí. Ẹ máa máa fi wọ́n lògbà ní.
Àmín.
Wọ́n máa bá yín níwájú ní pẹ̀lú àṣẹ àgbàgbára Ọlọ́run. Ẹ̀mí yẹn á dẹ́ gùn.
Àmín.
Ìjọba oníṣẹ́mí yẹn o.
Àmín.
Torí gbà tí Tinubu ò rí ọ̀nà àbáyọ, ẹ̀yin lẹ kérò síta. Ọmọ Ìgbò wá sẹ́kọ̀ọ́, ó ní kò ní sọ̀nà fún Tinubu. Ẹ̀yin èèyàn ẹ jáde, Ọlọ́run ó tì í lẹ́yìn títí ẹ fi dágbére fáyé. Ipò ọlá ò sì ní bọ́ lọ́wọ́ yín. Ẹni bá ní ipò ọlá bọ́ lọ́wọ́ yín, díẹ̀ ní ó bọ̀. Ọlá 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 kò wọ́tà. Ẹ bá fi sájà kan sí. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. Ẹ ṣé o, àwọn ọmọ ti jíṣẹ́ fún mi. Ẹ ti dòkun, wọ́n yìí bu òkun kọ́ mọ̀ pé wọ́n bù ú. Ọlá yín ò ní mọ̀ pé ẹ ń lò títí ẹ fi dágbére báyé. Ẹ bá gbé àtẹwọ́ kan sí.
Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka. Ọwọ́ kú oríire o.
Ẹgbẹ́ ìfọ́tò ẹ̀yìn.
Ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ẹni tó bá torí ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n bíbá, ẹ jókòó. Tó o bá torí Ọlọ́run àtànábì wà bíbá, ẹ jókòó. Ẹ jókòó torí Ọlọ́run ọba. Ẹ ṣé, ẹ ṣé. Lọ́dún tó kọjá lọ bàbá, nígbà tí ẹ sì ń bíbà yìí, nígbà tí ó
Àlùbáríkà inú tó ìfọkànbalẹ̀, ayọ̀ ànídọ́jọ́ alẹ́ lórí ọmọ, lórí iṣẹ́, ìràwọ̀ wọn kò dẹ̀ jáde lágbára náà kọ́nà máa pa wọn lẹ́kọ̀ọ́. Èèyàn ni wọ́n o, wájú lẹ́yìn wọn, èèyàn tí wọ́n làwọn èèyàn tí wọ́n làwọn ń ṣe, inú wọn dùn dọ́jọ́ alẹ́ ni lájú àwọn gbàdé lọ. I'm happy I know them. Inú mi dùn pé mo mọ̀
Bẹ́ẹ̀ ṣe máa gùn kí ọ.
Happy birthday to you, Sẹ́ríkì àwọn ọlọ́pàá àti mídé inú yóò dùn ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní àlàáfíà, ìfọkànbalẹ̀, ìdùnnú, àìkúbalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ní gbogbo àwọn ọmọ tó ti tẹ̀ níta àtàwọn táyé káyé kí ọkọ̀ tó máa sùn tó wá fi ṣe olóko lóòrùn fi wọ́n yín.
Ẹ̀dá Ọlọ́run nínú ayé.
Happy birthday, bàbá mi. I love you. This for mom. Popsi.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, Afeez Seriki Olopolo, Mide Martins, we love you. We both we love you. Regina Shiku, Ọ̀gá wọn ní gbogbo TikTok, 1.5 million every day night. Ó dàbọ̀.
Mide and Afeez, I wish you guys happy birthday. Many, many happy returns. I love you guys so much. I wish you all the good things in life. Have fun, guys.
Yeah, Jigida by Yoba boy in the building, Officer Gaji in the building, you know what I'm saying? Happy birthday to you, my lovely brother, Afeez Owo àti ìyàwó ẹ̀mí dé fún mi Martins, ìgbádùn ọdún kan ni. Ẹ ní dààmú ní owó ọlá àlàáfíà ara. I wish you all the best in life. Jig it up, ẹ̀yọ́ bàbá yín ni Officer Gaji. Ó pọ̀, ó pọ̀.
Ọlọ́run bá ń dá ẹ̀mí gbogbo wa sí tí ó tí ì pa wá báyìí lásìkò yìí, gbogbo àsìkò tí a máa máa mú fún pírẹ́yà yìí nínú Ramadan, ẹ máa jẹ wá, ẹ máa jẹ wá ní gbogbo ìgbà tọ́lọ́n bá sì ní kájọ máa mí lórílẹ̀ nǹkan. Èmi náà wá ń ṣe ìlérí ẹyọ kan níbí lónìí ní tọkàn tọkàn tara pé mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ olóríire yìí lẹ́nu. Èkó yìí ní last year, mo sọ pé ẹni tó bá fẹ́ràn mi, tó dẹ̀ fẹ́ràn Ọlọ́run lára mi, torí wípé àwọn àáfàá tèmi ń lò style mi náà ní mi ń jẹ́ kí wọ́n gba owó mi. Like idea ẹ mú ₦10 wá, ẹ mú ₦20 wá, èmi ò like ẹ̀. Bọ̀ mo wá lọ́dún tó kọjá, mo ní lórúkọ mi àti ìdílé mi pé ₦500,000 á bá wọn lọlé. Lọ́dún tó kọjá, ó jù bẹ́ẹ̀ lọ àbí kò jù bẹ́ẹ̀ lọ? Ó jù bẹ́ẹ̀ lọ lọ́dún tó kọjá. Àlè tó yìí lọ́dún tó kọjá. Lónìí tí mò ń ṣe ọjọ́ òbí mọ́ àdúrà mi mọ́ bọ́lá ń ṣe kọ́ tó fi tó pọ̀ tó fi jẹ́ kó rí bákan náà, torí pé gbogbo ọjọ́ òbí mi láyé Ìjẹ̀búdà, èmi ò kí ń bọ́ta.
Mi ń jáde, máa ń jókòó sínú ilé ni. Gbogbo on the 13th of April, màá máa wá sun ẹkún. Màá ní eléyìí tí mo ti lò sẹ́yìn, eléyìí tó kù tí mo fẹ́ lò kó dáa ju tí mo ti lò sẹ́yìn lọ. Ẹkún tí máa ń sun nìyẹn, pé mo ti ń rí owó, mo ti ń ní ọlá, ṣé ìtókù níwájú ṣé máa tàràkà ni àbí máa ṣì jù bẹ́ẹ̀ lọ? N tó máa ń bà mí lẹ́rù jù nìyẹn. Mi ò dẹ̀ kì í ṣe ọjọ́.
Ìyá wa yìí náà ní àwọn fẹ́ ẹ̀bùn àdáyanrí. Ó di ṣíṣe. Tó bá jẹ́ bọ́lá òun fẹ́ ṣe tẹ́lẹ̀, yóò yí ìpinnu ẹ̀ padà, yóò ṣe ní ìsìn. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.